My beautiful people, make una gather o, make una carry una chair, make una come hear latest and latest legit intels. As I dey tell una like this, everywhere dey hot. Nurse Seyi mama don cry out o, tie her wrapper for chest, say enough is enough, say abeg, make the general public come help her o. For those wey no know Nurse Seyi, Nurse Seyi na the lady wey come, wey be the nurse wey come give Mohbad injection before im finally kpai. Omo, no be small thing o. The mama don come out, come even say she get evidence for inside her phone wey dey for court to prove say her daughter Nurse Seyi dey very very innocent. Say na tetanus injection, paracetamol and many other drugs wey she mention wey be say e no go fit kpai person, na im her daughter administer to Mohbad. Omo, no be small thing o. Una know talk say Prime Boy dey talk say, according to the news, say e no know anything wey dem dey talk about fight matter. Wunmi too dey talk her own say they fight, they hit hand. Now Mama Feyi, Nurse Feyi don come out o, come talk say im daughter, when dem call her come, say she see Mohbad hand swole, say that one no be lie dem lie, say na wetin make the daughter start dey administer medicine and injection be that. So the question now be say, if dem say dem no get fight, wetin come make hand swell up? Inside this very update, omo, una go hear plenty plenty things o. Na as e dey hot I take dey bring am. But like this so, Nurse Seyi mama don prove say indeed she be mother. If to say Mohbad mother tie her wrapper for chest like this, come out o, come dey shout, e for no worse reach where e worse reach like this, my people. Na this one dem dey call real mother, because she come out to say abeg o, make dem help her, say she be single mother. As she say she get proof to even back up all the things wey she dey talk. Make we gather, make we hear am, make we see am say indeed Nurse Feyi mama get evidence. She get things to prove for inside this very video wey una dey watch so. Make una do well to watch am to the very end so that una go hear am as the whole matter take go and how she take expose everything wey happen for inside that night. Omo, e choke. As we dey talk for this justice, people think say we dey joke. As day dey break, na so shocking shocking ones dey come, and we dey get closer to the justice, and justice we shall get. Justice for Imole, justice for Mohbad. Guys, make we gather, make we hear this one. I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If una never subscribe to this channel, wetin una still dey wait for? Abeg, make una subscribe, click on the notification bell so that they go notify una galain anytime wey we drop tori tori like this. To my returning subscribers, I still dey tuale for una. If no be una, wetin again? Thank you for always supporting this brand. Make we gather, make we hear all the revelation and all the evidence wey Nurse Seyi mama gather to take justify wetin she get to talk. Guys, make we gather, make we hear am as e dey hot.
Ni wọ́n kà síta. Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o: tetanus injection, paracetamol àti antibiotics. Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin nọ́ọ̀sì àgbáyé, ẹ̀yin dókítà àgbáyé náà tẹ́ ẹ̀ mọ̀ ó tó ọ̀rọ̀ ọmọ yóò ní kú sínú kò ká o, kẹ́ ẹ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn o, kẹ́ ẹ gbà mí o.
Bó ṣe wá rí mà kàtẹ́kọ̀ bẹ̀rẹ̀ náà, ọmọ ọdún mélòó ni Fèyí?
That is 25, 25, 26 ní báyìí, verse 26.
Ọmọ olúbo ní mà?
Ọmọ Ọ̀wọ̀ ní mi, Ondo State.
Nígbà wo tí wàá ṣẹlẹ̀ báyìí? Ìjọ
Nǹkan tó ti jẹ́ kí n ké gbàjarè fáyé ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ result, result, result tó ní result máa jáde, result máa jáde. Ìgbà tí mo rí pé result ò jáde náà, wọ́n má bàa fọ̀ bẹ́ẹ̀ ìyìn jẹ mí níṣu ni mo ṣe wá rí pé ẹ jẹ́ kí n ké gbàjarè fáráyé.
Ṣọ́ máa ń jẹ́ kẹ́ wá wò? Ìgbà wo lẹ ti débẹ̀ gbẹ̀yìn?
Èní ló pé, torí èmi náà ti sick, mo ti BP mi ti high, so wọ́n jẹ́ òun ni mi ṣe lọ láti ìjọ Wednesday mo ti débẹ̀ last.
Èní ni Thursday kan.
Last week.
Wednesday last week.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ní mọ̀lẹ́bí tó lọ ń wò?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ Ayọ̀, Ayọ̀ ló ń wò.
Ìta ni Ayọ̀ yẹn jẹ́?
Ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ wọn. Àwọn àbúrò tí yín kọ́, bóyá lọ́kùnrin at least tó ń bá tún rọ́kùnrin, ṣẹ̀wọ̀n pé ó ní bí wọ́n ṣe máa ń tún.
Àti ayọ̀ yẹn gan, ṣọ́kùnrin àbóbìnrin?
Àbúrò mi tó wà tí mo nílé kó lélẹ̀, òun náà ló gbé mi lọ, ló gbé mi síbi tí wọ́n ti ń treat mi.
Ok, ṣé Ayọ̀ tó lọ́ wò yẹn, ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ti wá rí báyìí tí àwọn ọlọ́pàá ti dípò ní prime suspect number one, Ṣé ẹ ti lọ bá lọ́ọ̀yà ní àwọn ajàfẹ́tọ̀ọ́ lẹ ti lọ rí ni?
Bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ wo lẹ ti gbé gan?
Mo fẹ́ kí result gọgọgọgọgọ ni, ẹ jẹ́ kí result jáde. Result yìí kò sí, ọmọ mi ò lè pààyàn, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Ẹ ṣàánú mi, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Tetanus injection ò pààyàn, lè yóò dẹ̀ fún ní overdose kò pààyàn. Ọmọ mi ò gbọ́wọ́ ẹ̀mí ẹ̀ o.
Láyé oore ni Spending tó pe Fèyí ṣe láti kọ́ treat ọ̀rẹ́ òun tọ́wọ́ ẹ̀ ti wú. Kò dẹ̀ mọ nǹkan tó ti ṣe ọpá ẹ̀, kò mọ nǹkan tó ṣe.
Ó dà, nígbà tí Fèyí ṣàlàyé fún yín, ipò owó ni Fèyí ṣàlàyé pé ọwọ́ yẹn wà? Torí ṣe mọ̀ pé ọ̀rọ̀ wà ń gbòòrò pé ó lọ bì kan tí wọ́n ló jà, pé bóyá wọ́n fi
Fèyí ò mọ. Ó wà ní pé òkè pọ́n ní ó ní court, court yẹn wà lórí fóònù mi. So pé ó ní court pé kóun wá bá wọn treat ẹ̀ gbà tóun dẹ̀ dé orúkọ ọwọ́ yẹn ti wú. So ẹ̀rí pé bọ́mọ yẹn gan ṣe ń tàn, bí bọ̀bọ̀ yẹn ṣe ń tàn ọwọ́ yẹn nìyí. So lẹ́yìn tó wà ó wà ń pain.
Ẹ nǹkan tí mo fẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bí expertise wọn, iṣẹ́ tí Fèyí kọ́ níwọ̀n iṣẹ́ tó kọ́, tó bá rí egbò tó jẹ́ pé cut, ṣé ó yẹ kọ́wọ́ yẹn tí wú tó yẹn ní ọwọ́ tá a rí? Àbí òkè ó lè ṣe ìgbà míì ṣe wọ́n pé professional máa sọ pé à tégbò bá téèyàn bá fẹsẹ̀ kọ gan, ẹsẹ̀ máa wú, ọwọ́ máa wú. Ṣó lẹ́tọ̀ọ́ kọ́wọ́ yẹn wú tó nǹkan tó bá, àbí kò tún rò pé à kí ló lè ṣe ọwọ́ ìṣe
Èmi ìbéèrè délẹ̀, mi ìbéèrè dé level yẹn, so kò jẹ́ kẹ́ kí n dáhùn question yẹn, mi ìmọ̀.
Ok, so kò ṣàlàyé fún yín débẹ̀ bóyá òun gangan rò pé.
Irọ́, èmi gan ọ̀dẹ̀ béèrè bẹ́ẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ béèrè bẹ́ẹ̀ tó.
Mummy, ìgbà tẹ́ rí Fèyí, báwo ni ipò wo ló wà? Tí wọ́n tọ́ṣù ẹ̀, tí wọ́n fi síbi tí ò dáa?
Ẹ mọ̀ pé ọmọ tó ń sunlé tó di ọmọ mi ò jìyà rí, kò dé police station rí, kò lórúkọ burúkú bẹ́ẹ̀, kò lórúkọ police station. Gbogbo àwọn àdúgbò yìí, because a ti wà ládùúgbò yìí sí more than 12 years. Ọmọ mi ò jà rí, kò bá yọ̀ jà. Tẹ bá mi lọ́wọ́ pé tó má jà ní ọmọ asá lọ́dún máa sọ pé bọ́ọ̀dì ṣe rí bọ́ọ̀dì mi sì ṣé kó wá fún nǹkan gún mi ni. Fèyí ò kì í jà, kò ń kújọ, kò ń kọjá yìí ẹ̀. Ọmọ ò kì í jà o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kẹ́ gbà mí o. Tetanus injection kì í pààyàn, kò lè kò ń kọ́ ló pa Mohbad o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad o. Ẹ̀yin ayé, gbà mí o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad. Ẹ̀rù tí ì ṣe tọ́wọ́ ẹ̀mẹ́jọ kó dìde lórí omi ò lówó, mi ò dẹ̀ léèyàn. Ẹ̀rí mi sìn sí wúmọ̀dà kí mi. Ẹ jọ, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Mo mọ̀ pé inú Nàìjíríà yìí náà àwọn olóòótọ́ sì wà ń bẹ̀, tó ẹ gbà mí, kẹ́ ṣàánú mi.
So nǹkan tẹ́yìn ń gbìyànjú pẹ̀lú nǹkan tí Fèyí sọ fún yín àti nǹkan tẹ́yìn ń gbìyànjú láti sọ fún wa ni wípé wọ́n fẹ́ yí ẹjọ́ yẹn padà.
Bẹ́ẹ̀ ni o. Ẹ jọ, ẹ má jọ yí lọ́mọ mi lórí. Olóòótọ́ kan gbọ́dọ̀ kú sípò ká o. Ẹ má jọ yí ọ̀rọ̀ burúkú lọ́mọ mi lórí o. Ẹ gbà mí. Mo rò pé result àti jáde, àti jáde, àti jáde láti jọ èmi náà ṣe dákẹ́ o.
Ṣé ẹ ti wá ní lọ́ọ̀yà, ẹ ti gba amòfin tó lè dúró fún un pé tẹ́jọ́ yẹn bá ti ń bẹ̀rẹ̀, ó nídìí agbẹnusọ? Ṣé ẹ ti ní agbẹnusọ, àbí torí pé kò sówó ńlẹ̀ lẹ̀ ṣe tí gba agbẹnusọ?
Àbẹ fẹ́ràn lọ́wọ́ lórí ẹ̀, ẹ sọ
Mo fẹ́ràn lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ràn mí lọ́wọ́. Mo fẹ́ràn lọ́wọ́, mi ò lówó lọ́ọ̀yà, mi ò ní ìkọ̀kọ̀ níbi tí mò ń gbé ṣe bẹ́ẹ̀ rí fún ẹ̀rí náà tìlẹ̀ bí yàrá mi ṣe rí. Mi ò lówó, mi ò léèyàn. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí ni, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ rí gbogbo ibi tí mò ń gbé, ṣé kí sílẹ̀kùn yàrá kẹ́ ẹ wọ bẹ̀. Ẹ wá wo ibi tí mò ń sùn, ẹ wá wo, kò sí kọ̀kọ́ bẹ̀. Ẹ wá wo, ẹ wo ibi tí mò ń gbé, ẹ wo ibi tí mò ń sùn, kò sí kọ̀kọ́ bẹ̀. Ẹ ṣàánú mi, mi ò lówó, mi ò léèyàn, mi ò léèyàn, mi ò ní kọ̀kọ́. Ẹ gbé tẹ́kí yín wọ tẹlifíṣàn yín wọlé kẹ́ wá wo, ẹ wo ibi tí mò ń sùn. Jẹ́ tìrì, jẹ́ tìrì, ẹ̀yọ́ Nàìjíríà, ẹ wo, ẹ wo ibi tí mò ń gbé, ẹ wo ibi tí mò ń sùn o. Ẹ tẹ́tí ní mi sì, mi ò lówó, mi ò léèyàn. Mo fẹ́ kẹ́ gbà mí ní kẹ́ ràn mí lọ́wọ́. Mi ò léèyàn kankan, àtẹ̀gbẹ́jọ́, mi ò ní anybody. Ẹ̀yin ní kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yín ni mo fẹ́, ni mo fẹ́ kẹ́kẹ́ ìjàgbá sí gbogbo ẹ̀yàn ọmọ àgbáyé gbogbo àtẹ̀yìn tó wà gbogbo àbíkíbi tí gbogbo wà lórílẹ̀ àgbáyé gbogbo ni mo bẹ̀ yín, kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́. Ṣe níbi tí mò ń gbé, uncompleted building tí mò ń gbé rèé.
Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe rí, mo fẹ́ gbà ládùúrà wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Ọlọ́run ní jẹ́ kó lóòótọ́ kú sípò kà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o, kẹ́ ṣàánú fún mi o. Èyí mo lè jẹ́ ṣàánú mi ò léèyàn, ẹ ṣàánú mi, ẹ gbà mí o. Méjì ni wọ́n, ẹ tẹ́ sàbúrú ẹ o. Ẹ ṣàánú fún mi, ẹ má jẹ́ kó wà mí ṣe, ẹ má jẹ́ kó mi ó kú ẹrú tí ó ṣe tẹ́ má jẹ́ kó dìde lórí o. Kẹ́ ṣàánú fún mi o, kò ṣe bí mo ṣe rí lélẹ́yìí o. Kọ̀ọ̀díṣọ́ fẹ́ yìí ló sọ mí ní bí mo ṣe wà yìí. Ẹ jọ̀ọ́, kẹ́ ṣàánú fún mi o. Ẹkùn àdágbé àdáfà yìí ti ṣe ẹsẹ̀ kò ní mo ti dá ọmọ mi tán o. Bí mo ṣe ń gbà lápò ni mo ń gba kúrú mi, ẹ jọ̀ọ́ o. Ni mo fi tọ́ ọmọ mi kọ́ ọmọ mi lè jẹ́ èèyàn láyé o. Ẹ jọ̀ọ́, kẹ́ ṣàánú mi, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà lèyí tó wà lókè òkun tó wà ní gbogbo lórí àdàgbà yìí gbogbo, kẹ́ ṣàánú mi o. Àánú yìí ni mo fẹ́ o, ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́ lórí ìfẹ́ ìṣàyọ̀ o. Kẹ́ ṣàánú fún mi o. School of nurse lọ́wọ́ ọmọ mi lọ láti ilẹ̀, ó ṣá dandandandan tó bá lọ school of nurse. Ẹ ìgbà tó yẹ òkè lọ ṣe nǹkan mọ́ ní rárá òun lọ kọ́ṣẹ́ nọ́ọ̀sì. Ẹ jọ̀ọ́, kẹ́ ṣàánú mi o. Ẹ ṣàánú fún mi o, kẹ́ gbà mí o.
Ká jẹ́ pé eléyìí náà a fi máa pe àwọn àjọ tí ó ń mójútó ìlera ní ìpínlẹ̀ Èkó, gbogbo àwọn àjọ doctors àtàwọn àjọ nurses káàkiri àgbáyé pé kán jọ kí wọ́n bá wa tún wo Result yẹn dáadáa.
Ìrànlọ́wọ́ kọ́ jọ kọ́ ṣàánú mi. Bẹ́ẹ̀ ni, kọ́ jọ, kọ́ ṣàánú mi o. Ohun tí bèè fún wọn lè pa o. Ẹjọ́ ẹ̀yọ́ ọmọ ẹ̀yin nọ́ọ̀sì àgbáyé, ẹ̀yin dókítà àgbáyé, mọ̀ pé ẹ̀yin náà bímọ o. Ikú ò ní pọ̀ ọmọ yìí ti yí o. Kẹ́ ṣàánú mi.
Ọlọ́pàá ń
Torí fìyí jẹ̀jẹ̀ kọ́ yẹn pé nǹkan tó ń kọ́ lẹ̀kọ́ ni wọ́n kà síta.
Ẹjọ́, abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o: tetanus injection, paracetamol àti antibiotics. Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin nọ́ọ̀sì àgbáyé, ẹ̀yin dókítà àgbáyé náà tẹ́ ẹ̀ mọ̀ ó tọ̀ ọ̀rọ̀ ọmọ yóò ní kú sínú kò ká o. Kẹ́ ẹ̀ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn o. Kẹ́ ẹ̀ gbà mí o.